Episode 16 rèé, Tẹ́ni ni ẹ̀sùn ìdààmú. Ẹ ṣe bí ẹ ṣe ń love, ten like, ten share. Ẹ jẹ́ àtẹ̀síwájú.
Bàbá òní ṣé ẹ dáríjì mi? Tẹ́ bá ti mọ̀ pé ẹni dáríjì mi, ẹ jẹ́ wà lórí ìdọ̀bálẹ̀ báyìí. Máa lọ ṣe bàbá kẹba kí bàbá dìde o. Bàbá wà pa dìde o, ló bá jókòó. Bàbá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kó tó sọ̀rọ̀. Ó ní Adéyẹmí ti dáràn, ìyá rẹ̀ náà sì ti dáràn, wọ́n ti fẹnu kọ. Ẹ dákun, ẹ dáríjì wá, ẹ fún wa níyàwó wa, ẹ dákun, a ti ṣẹ̀ sí yín lọ́pọ̀lọpọ̀. Bàbá yìí ò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń fẹnu já wáyà o, ṣùgbọ́n bàbá yìí ló wá bá wọn bẹ̀. Bàbá yìí ṣáà bẹ̀ títí títí tí bàbá Tẹ́ní ní ẹ̀ kò mú àwọn náà láti ṣe ohun táwọn ṣe fún ìyá Adéyẹmí àti Adéyẹmí pé, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ kí wọ́n pa ọmọ ìmọ̀ àwọn lọ́wọ́. Bàbá Tẹ́ní ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá àtèyí tí Adéyẹmí àti ìyá rẹ̀ ò sọ fún lórí ẹbí. Bàbá náà ṣáà ń bẹ̀bẹ̀ wọ́n jẹ́ kóun Tẹ́ní kóun tiẹ̀ fojú òun rí i. Nígbà tí Tẹ́ní máa jáde, àtọjú rẹ̀ àtimú àtẹsẹ̀ ló ti wú bọ́ńbọ́n, ojú rẹ̀, oyún rẹ̀ ti wà ní oṣù 6. Bàbá náà pariwo, "Ọlọ́run o, ah ah ah, ó mà ṣe o, apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́."
Báyìí ni olórí ẹbí ṣe tẹ̀síwájú pẹ̀lú ẹ̀bẹ̀ rẹ̀ kíkan kíkan. Ìyá àti bàbá Tẹ́ni sọ wípé, "Bàbá, ẹ ṣeun, ẹ kú àtàárọ̀, àdúpẹ́, àti dáríjì wọ́n o, ṣùgbọ́n àti ìfẹ́ rí àwọn méjèèjì báyìí, àti ìyá àti Adéyẹmí fúnra rẹ̀, àti ìfẹ́ rí wọn.
Ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ yọjú, ẹ dákun. Ah, ìyá Tẹ́ni ní, "Ah bàbá, ẹ sì lè gba nǹkan lọ́wọ́ mi tì mi ìfẹ́ kí ìyá yìí wà, mi sì fẹ́ kádéyẹmí rí ọmọ mi. Síbí wọ́n ní kò lè lóyún, wọn nílé ọmọ rẹ̀ ti já. Ee, mi ò mo fẹ́ kọ́mọ yìí bímọ sílé wa káàsì fún lórúkọ fúnra wa." Ah, bàbá yẹn ní, "Ẹ mọ̀ síbẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ síbẹ̀." Lọ́rọ̀ kan báyìí ni bàbá yìí ṣe ní kí wọ́n jọ̀kọ́ pé àwọn láyìí kóhùn pé Adéyẹmí àti ìyá rẹ̀ níbi tó wà nínú ọkọ̀. Báyìí ni wọ́n ṣe pè wọ́n. Bí Adéyẹmí ṣe ń wọnú ọgbà pẹ̀lú ìyá rẹ̀ báyìí ni wọ́n lọ sórí, ìyá rẹ̀ lọ sórí ìkúnlẹ̀, Adéyẹmí náà lọ rí ìdọ̀bálẹ̀. Bàbá òun ní bẹ́ẹ̀ ṣe wà ń ẹwà bẹ́ẹ̀ torí ẹ̀yin lẹ dárùn. Ah, ìyá Tẹ́ni pàápàá ń wò pé, ah ah, ṣé lè rẹ̀ tó wá bọ́ sí tìjú báyìí? Àná wa wá ló ń fẹsẹ̀ rálẹ̀, ló ń kúnlẹ̀ nílé ìyàwó ọmọ wọn. Bàbá olórí ẹbí òun ní bẹ́ẹ̀ ṣe wà òun náà ní kẹsì wà. Bàbá àwọn wá ń béèrè lọ́wọ́ ìyá Tẹ́ni àti bàbá Tẹ́ni, ṣé ẹ fẹ́ tàbí kí wọ́n padà, torí nǹkan tí wọ́n ṣe ó tó kẹ́tù lé wọn lẹ́lẹ́kẹjọ. Bàbá Tẹ́ni ní, ah, orí ni ìyá Adéyẹmí tí ń ṣe àná wa, a gbọ́dọ̀ forí tẹ̀lẹ̀, a gbọ́dọ̀ fi orí, a gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Màmá, ẹ dìde.
Ìyá Adéyẹmí ní rárá, ẹ ṣáàjà wà báyìí, ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ wà báyìí náà, ẹ dákun, ẹ dáríjì wá. Bẹ́ẹ̀ ni ìyá Adéyẹmí kúnlẹ̀ síbẹ̀ tó nawọ́ síwájú tó ń ṣe, "Ẹ dáríjì wá, ẹ dákun o, ẹ dákun o, àṣìṣe ni o." Adéyẹmí náà wà lórí ìdọ̀bálẹ̀ gbaragada tọ́jọ́ wà ń pálọ̀ ńbẹ̀ tí wọ́n ń bẹ àwọn àna wọn. Olórí ẹbí dáhùn wípé ohun tó tọ́ náà nù, ṣùgbọ́n gbogbo bí wọ́n sì dọ̀bálẹ̀ kalẹ̀ tí wọ́n kúnlẹ̀ yìí, ara bàbá Tẹ́ni ń ṣe bákan wípé àna wa, àna wa, ṣùgbọ́n kò sọ̀rọ̀
pẹ̀lú orí. Ṣebí kó tó di pé olórí ẹbí pé ìyá Adéyẹmí àti bàbá Adéyẹmí wọlé, wọ́n ti ní kí Tẹ́ni wọlé padà, tí wọ́n ṣà ń bẹ̀bẹ̀. Ìyá ìsáà rá bàbá ẹni pé, "Dákun, dáríjì mi, ẹ sáà dáríjì mi." Bẹ́ẹ̀ ni bàbá Tẹ́ni, ìyá Tẹ́ni sáà jókòó ń wò wọ́n báyìí, ló bá ní, "Ẹ dákun wa, ẹ jẹ́ àríyàwó wa." Bàbá olórí ẹbí yẹn dáhùn pé, "Ìyàwó wo lẹ fẹ́ rí?" Bí bàbá wọn ṣe bẹ̀rẹ̀ sí ní sọ kùbákùgbé ọ̀rọ̀ sí ìyá Adéyẹmí nù. Ṣebí ńgbà tí àbúrò tèmi, ọmọ àbúrò tèmi lọkọ rẹ, bí ọmọ mi sì ló jẹ́ ńgbà tó ń fẹ́ ọ, ṣé irú nǹkan tó ṣe fún ìyàwó ọmọ rẹ, ṣe àṣerú ẹ̀ fún ẹ? Bàbá yìí sọ̀rọ̀ sí ìyá Adéyẹmí gidi. Ìyá náà lè sọ̀rọ̀, ó pa lọ́lọ́, ó porí rẹ̀ lọ́lẹ̀. Bàbá ń sọ̀rọ̀ wípé àwa mọ bí ọkọ rẹ ṣe ń kẹ́ ọ ńgbà tí ọkọ rẹ wà láyé, ìwọ sì wá sí ìyàwó ọmọ rẹ báyìí. Bàbá ń sọ̀rọ̀ tó yẹ pé inú ìyá Tẹ́ní àti bàbá Tẹ́ní yọ, kódà kò sí nǹkan kan tó fẹ́ sọ mọ́. Bàbá náà wá sọ fún ìyá Tẹ́ní pé, "Dákun, ẹ bá wa mú ìyàwó wa jáde kí wọ́n fojú ara wọn rí ẹni tí wọ́n ní kò lè lóyún, ilé ọmọ rẹ̀ ti já." Hey! Báyìí ni ìyá Tẹ́ní ṣe wọlé lọ o, tó mú ọmọ rẹ̀ jáde báyìí, tíkùn rẹ̀ ti ṣe gàgàgàgà, tí gbogbo ojú rẹ̀ ti wú. Ah! Ìyá Adéyẹmí pariwo, "Ọlọ́run mi o, Tẹ́ní, dákun dáríjì mi o, ah ah ah, ẹ wókun, ah ah ah." Ló bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ Tẹ́ní, bẹ́ẹ̀ ló ń dìmọ́ Tẹ́ní títẹ́ni ń sunkún. Adéyẹmí lanu kalẹ̀ báyìí ń gbòòrí Tẹ́ní, itọ́ sì ń jáde lẹ́nu rẹ̀ pẹ̀lú omi lójú, tó ń mú omi lójú pé ah, wọ́n sì sọ ẹran jọbọjọbọ nù látara àìní sùúrù. Ìyá Adéyẹmí lọ orí ìkúnlẹ̀ báyìí láti kúnlẹ̀ fúyàwó ọmọ rẹ̀.
Bí ìyá Adéyẹmí ṣe ń ṣe eléyìí lọ́wọ́, Adéyẹmí sáré sí Tẹ́ní pé kó gbá mú. Ìgbà ayé láàárọ̀ ó fẹ́ gbá mú. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Adéyẹmí gbìyànjú àti gbá ìyàwó rẹ̀ mú? Ẹ bá wa tẹ̀síwájú sí episode 17. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa, ẹ ṣé bí ẹ ṣe ń love, ten like, ten share.